Sortez des bobos, soyez connectés sur Jésus Christ. Eh oh. Ah. Non seulement il déchargera vos fardeaux, mais il vous ouvrira le rideau pour une vie en stéréo. À côté de Nemba. Je vous dis, sortez des bobos, soyez connectés sur Jésus Christ. Eh oh. Ah. Non seulement il déchargera vos fardeaux, mais il vous ouvrira le rideau pour une vie en stéréo. Awoko de nemba zara yoa. Aroto pie mangai bai. Aroto pie mangai bai. Aroto hallelujah people mangai bai. Aroto kobaseka people ye mangai bai. Aroto apio. Ibe mado ya nune ayo. Aroto apio. Adongba na dewa namubo adede. Aroto apio. Awoko dede nemba zara yoa. Abi mi we pi ka we de pi ye. Baby mi we pi ka we de pi yo. My we follow up people I don't we de pi ye. My we don't wanna the people I don't we de pi ye. I don't we pi yo. Give me my way I yo. I don't pi yo. I don't wanna the one adede. I don't pi yo. Awoko dede nemba zara yo. Awoko dede nemba zara yo ah, yo ah. Abi mi we pe ka we de pe ya. Ime mado ya enune ayo. Aroto apio. Adongma na dewa lamubo adede mbo. Aroto apio. Yime mapo yo ahenu ayo. Aroto apio. Awoko dede nemba zara yo.